Ìyá mi sọ pé gbogbo ìgbà lòun máa ń sunkún lé oyún mi torí oyún afiniṣẹ̀sán ni. Bẹ́ẹ̀ ni sà, kò sí nípa fẹ́ bò ń bẹ̀. Ẹskísà máì mi, ẹjẹ́ ló bó ṣe máa ń sọ fún dáadáa, màá ní máì mi, máì mi gboyún ni. Nígbà tí ìyá mi gboyún, tí oyún ẹ̀sìn bírú wa yìí, ṣáírú wa yìí wá lè rí ẹnìkan tó gboyún ká má fi ayé wa wàásù fún. Lẹ́yìn tí ìyá mi sì bí mi, kò bí nǹkan kan mọ́ dòní, kò gbọ́ pa, kò gbọ́ pó. Ẹ wo ayé tèmi bọ́lá ṣe design yẹn. Èmi nìkan ni ìyá mi bí, oyún ẹ̀sìn sì lóyún mi. Ogun tí mo jà tí mo fi yè, èmi ni mo mọ̀ ọ́. Ṣé bóyún ẹ̀sìn ló bímọ ògo? Èmi rí ẹni tí ò ríran tó ń sọ fáwọn tó ríran. Mo rẹ́ni tí ò rìn tó ń sọ fáwọn tó ń rìn.
Tí ò lẹ́sẹ̀.
Mo lẹ́ni tí ò kàwé tó ń gba àwọn masters síṣẹ́. Bọ́lọ́run bá dé, gbogbo nǹkan máa dé. Mi mẹ́ tó ń wò mí, bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ rẹ jó. Má sọ pé bá ṣe máa sọ nìyẹn, gbé jó, gbé ọmọ yẹn jó, gbé, ó yá gbé pọ̀n, ó yá wò lẹ́yìn, rẹ́rìn sí i. Tó o bá nígbàgbọ́, yóò sì rí bẹ́ẹ̀ fún ọ.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹkú ilé o, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́, ẹkú àmẹ́tíbà wa, ẹ sì kú àmójúbà wa o níkànnì Yorùbá Gidi TV. Ǹjẹ́ lónìí ká tún máa sọ̀rọ̀ tí ó ní nǹkan ṣe pẹ̀lú ohun tí ó tàyè gbogbo wa ṣe. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, lórúkọ Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó dá ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó ní ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo, ọlọ́gbọ́n tó ń fọlọ́gbọ́n lọ́gbọ́n, ọlọ́gbọ́n tó lọ́gbọ́n jùlọ, olóye tó lóye jùlọ náà ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí níbi tá a tún ti jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wòlíì.
Ẹ ṣé olóòtú.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wò wá.
Orúkọ mi ni Wòlíì Ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Fàyègbàmí.
Bàbá Fàyègbàmí, mo mọ̀ pé ẹni ẹ̀mí ni.
Ògo ni fún Jésù.
Mo sì nígbàgbọ́ pé ńgbà táyì dọ̀dọ̀ yín bí, ó ṣeé ṣe kẹ́mi ó ti kọ sí yín láti bá àwùjọ wa sọ àwọn ọ̀rọ̀ kan tí yóò ṣe wọ́n láǹfààní. Bẹ́ẹ̀ ni màá máa kọ́kọ́ kí yín pé ẹ kú ara fẹ́ra kù àwọn èèyàn tó ṣaláìsí lẹ́nu àìpẹ́ yìí, torí mo mọ̀ pé èèyàn yín ni wọ́n. Nínú wọn la ti rí pásítọ̀ àtàwọn míì tí wọ́n ń bọ̀ láti ibi iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú ọ̀rọ̀ àwọn èèyàn.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ajínrere Ayọ̀dèjì Davis Adésínà tí gbogbo àgbáyé mọ̀ sí Bàbá Kékeré Jésù. Àwọn ìyàwó wòlíì Adédayọ̀ Adésínà Mátànmí, àfẹ́sọ́nà Bàbá Kékeré Jésù, arábìnrin Mojọ́lá Jésù àti ajínrere Ìyanu Joseph tó jẹ́ òǹgbìfọ̀ Bàbá Wonderful fún Bàbá Kékeré Jésù ní àpàdánù wọn nínú ìjàmbá ọkọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fún ìgbé ayé wọn torí pé wọ́n mọ Jésù láti kékeré, wọ́n sì mọ Jésù dé ojú àmì. Ẹ rí i pé níbi ó rí Bàbá Kékeré Jésù àti ìyàwó ẹ̀ wòlíì Adésínà, èmi ni mo gbà sọ̀rọ̀ ìyànjú ń bẹ̀ torí wípé a lè fọwọ́ wọn sọ̀yà pé wọ́n mọ Jésù dójú ikú ni, kò sì í ṣe àmúlùmálà iṣẹ́ Olúwa.
Nínú ìjàmbá ọkọ̀ ni ẹ̀mí wọn ti lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ pé àwọn èèyàn tó kú nínú ìjàmbá ọkọ̀ náà wọ́n lé ní 20.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n ń bọ̀ láti Èkó.
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣe o.
A dúpẹ́ lọ́wọ́
Ìyẹn ń bí onírúurú àwọn ìbéèrè tó ń sọ sáwọn èèyàn lọ́kàn wípé tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn èèyàn tirẹ̀, àwọn tó ń sìn tó ń pè é, wípé èé ti rí, kí ló lè ṣẹlẹ̀ tí ẹni tí ó ń sin Ọlọ́run tó máa fara gbá nínú àwọn ìṣẹ̀lẹ̀ láabi.
Olóòtú, à ń pe Ọlọ́run ní kábíyọ̀sí ení, à ń pè ní alápàdúpẹ́ èjì. Ẹlẹ́ẹ̀kẹta, Bíbélì tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ó ní a mú olódodo lọ ṣáájú ọjọ́ ìbí. Ẹ gbọ́ sà, bí ènìyàn bá ṣiṣẹ́ ìyìn rere di on the 29, tó ẹ pé on the 30 là bá padà, tí gbogbo iṣẹ́ tó ṣe di on the 29 máa dàrú, ó sàn ká mú kúrò ní 29 kó lè bá a jí iṣẹ́ tó ṣe di 29 ju kó fi on the 30 bá ìrìn àjò tó ti ń ṣe bọ̀jẹ́.
Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Ikú wọn bani lọ́kàn jẹ́ gan ni.
Gẹ́gẹ́ bí ènìyàn.
Gẹ́gẹ́ bí ènìyàn.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ọpẹ́ ni fún Olúwa. Àwa yìnyín láti máa sọ.
Ṣó ní tí Ọlọ́run ti fi sí yín lọ́kàn láti bá àwùjọ wa sọ?
Ẹ ṣé olóòtú. Mi ò mọ ẹni tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lónìí. Mo ṣalábàápàdé, mo sì mọ̀ dáadáa wòlíì Ezekiel. Ó sọ̀rọ̀ kan nínú ìwé Ezekiel orí 37, Ezekiel 37, Ezekiel 37. Ẹ jẹ́ nǹkan bí kó lè bá yí ẹnìkan. Ọwọ́ Olúwa wà ní ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ láàrin àfonífojì, desert, àfonífojì tí ó kún fún egungun. Kò ń ẹ̀sà, kì í ṣe, kò ń ṣe pé egungun ẹran àbí egungun tí ò ní ẹran lára mọ́, egungun tí ò ní ohunkóhun lára mọ́. Àfonífojì ó jẹ́ ibi tó dá, ó jẹ́ agbègbè sàréè, ó jẹ́ ìlú àwọn òkú, ó jẹ́ ibi tá a ti patì. Àfonífojì ó dàbí aginjù, níbi tí ò sí ìrètí, níbi tí ò sí ìmọ́lẹ̀, níbi tí ò sí omi, níbi tí ò sí àlàáfíà, níbi tí ò sí atẹ́gùn. Bẹ́ẹ̀ ẹ̀mí Olúwa gbé e lọbẹ̀. Bí ó ti ń rán mi sí ẹnìkan tó ń wò mí, torí màá ṣàlàyé gbígbẹ yẹn bó ṣe àfẹ́ẹ̀tì ayé wa lóde òní àti ìrètí tá a ní pé kò tí ì tán fún wa. Ẹsẹ̀ kejì, ó sì mú mi rìn yí wọn ká, sì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsí, wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ẹ mọ̀, egungun tún pọ̀ oríṣiríṣi. Tẹ bá rí egungun míì, bí wọ́n ẹ̀ṣẹ̀ jẹ́ tán, omi á wà lára ẹ̀, itọ́ á wà lára ẹ̀, omi ara ẹ̀ á máa sun. Tẹ bá rí egungun míì, á ti gbẹ. Ṣùgbọ́n eléyìí kò ń ṣe pé egungun lásán, kì í ṣe pé ó gbẹ. Bíbélì sọ wípé ó ló gbẹ púpọ̀ púpọ̀, ó kọjá gbígbẹ, ó kọjá gbígbẹ, ó ló gbẹ. Ẹsẹ̀ kẹta, ó sì fún mi pé ọmọ ènìyàn, ibi tí mò ń lọ rèé o, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè bí? Ó ń béèrè lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà, bó o bá bi mí pé ṣé o sì lè bímọ, màá ní Ọlọ́run ló mọ̀. Torí lójú ènìyàn, ọjọ́ orí rẹ ti kọjá ẹni tó lè bímọ. Tó o bá bi mí pé ṣé o sì lè lọ́kọ, màá ní mi ò lè dáhùn. Tó o bá bi mí pé ṣé o sì lè jẹ́ èèyàn, màá ní mi ò tiẹ̀ ní tí mo lè fi sọ. Èmi náà wàá dáhùn bí Ezekiel pé Ọlọ́run, ìwọ nìkan ló mọ̀, torí òun ló ní agbára rẹ̀ láti ṣe é. Mi ìmọ̀ bí ó ti gbẹ fún wọn náà, iṣẹ́ yẹn ti gbẹ, ilé yẹn ti gbẹ, ìgbéyàwó yẹn ti gbẹ, ìrìn àjò yẹn ti gbẹ. Bíbélì sọ pé ó gbẹ púpọ̀ púpọ̀. Ṣé tiẹ̀ náà ti gbẹ púpọ̀ púpọ̀? Èmi níròyìn ayọ̀ fún ọ gẹ́gẹ́ bí ó ṣe bèrè lọ́wọ́ mi. Olúwa ní sọ fún ẹnìkan, mi ò mọ̀ díẹ̀ tó fi ń wò mí lónìí, mi ì mọ̀ tó gbẹ, mi ì mọ̀ tó gbẹ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní wòlíì Ezekiel rí àwọn egungun yẹn, ó náà gbẹ púpọ̀ púpọ̀. Ó lọ wá béèrè lọ́wọ́ òun pé ǹjẹ́ wọ́n lè yè bí? Ẹ gbọ́ mẹ́sà, mo kíyèsí, ó ní ohun kan wá ṣòro ṣe fún òun Ọlọ́run. Mo lè sọ sà, mo lè sọ, mo lè fi ọwọ́ rẹ̀ gbáyà, mo lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé kò sí tọ́lọ́run ò lè ṣe sà.
Kò sí ní tọ́lọ́run ni.
Ẹ sà, kò sí tí ò lè ṣe sà.
N tó ṣẹlẹ̀ sí wòlíì Ezekiel ń bẹ̀ yẹn, ṣé ojú ayé ni ló ṣẹlẹ̀ ni àbí ìran lásán?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀mí kò, ẹ sà, kì í ṣe ìran lásán o. Kò sí ìran tó jẹ́ asán. Gbogbo ìran ló máa ń wá pẹ̀lú agbára, gbogbo ìran ló máa ń wá pẹ̀lú ìtọ́ni, gbogbo ìran ló sì máa wá pẹ̀lú ọ̀nà àbáyọ. Kì í ṣe àlá. Ẹ̀mí Olúwa bà lé mi, ó mú mi wọnú ìrìn àjò wá. Ó ní wá o, wá wò àwọn egungun wọ̀nyí, wọ́n ti gbẹ, wọ́n ti gbẹ púpọ̀ púpọ̀. Bí wọ́n ṣe wá wò wọ́n, ǹjẹ́ wọ́n lè yè bí? Bíbélì ti ẹ̀ dáhùn ìbéèrè tí ẹ dáhùn. Òun sì wí pé, èmi sì wí pé Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀, ìwọ ló lè mọ̀. Ohun tó dẹ̀ ṣòro ṣe fún ènìyàn, ó rọrùn fún Ọlọ́run. Mo kíyèsí Ọlọ́run, níbi tí òfo bá wà ló ti mú ògo jáde. Níbi tí òfo bá ti wà ló ti máa mú ògo jáde. Ó ní mo ó ní ìwọ Ọlọ́run nìkan ló mọ̀. Ibi tí wọ́n á lọ rèé, ibẹ̀ ni ẹnìkan ti máa gbọ́ mẹ́sẹ̀jì ráyìí. Ó ní wò ó, ó sì fún mi pé ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè. Èmi sì wí pé Ọlọ́run, ìwọ ni ó mọ̀. Ẹsẹ̀ kẹrin, ó tún fún mi pé sọtẹ́lẹ̀. Ibi tí mo lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ sábà èèyàn kó sọtẹ́lẹ̀ nígbà tí wọ́n gan lè sọtẹ́lẹ̀.
Ibi tí mo lọ nìyẹn. Ọmọ yẹn, o lè sọ tẹ́lẹ̀ fún. Ọmọ yẹn, o lè sọ tẹ́lẹ̀ fún. Ọkọ yẹn, o lè sọ tẹ́lẹ̀ fún. Ìgbéyàwó yẹn, o lè sọ tẹ́lẹ̀ fún. Ìdílé yẹn, o lè sọ tẹ́lẹ̀ fún. Ìwọ náà ní agbára láti sọ fún ọmọ yẹn pé wọ́n fẹ́ fi ẹ́ pa mí lẹ́kún ni, o ò ní tọmọ tí ó pa mí lẹ́kún, ọmọ ayọ̀ ló máa jẹ́. O lè sọ fún ọkọ yẹn pé mo fẹ́ bí olólùfẹ́ mi ni, o kì í ṣe àjèjì mi, mo máa gbádùn rẹ, o máa gbádùn mi. O lè sọ fún ìdílé rẹ pé ìdílé mi, Olúwa tó sìn, ayọ̀ ni mo fi pilẹ̀ rẹ, mo máa láyọ̀ nínú rẹ ni. O lè sọ tẹ́lẹ̀ sínú ọjà yẹn pé mi ò ní kùtà, mi ò ní jẹ gbèsè lórí yín. O lè sọ tẹ́lẹ̀. Bíbélì sọ pé ó ní sọ tẹ́lẹ̀, má wò bí ènìyàn, má wò pé ó ti gbẹ, má wò pé ó ti parí, má wò pé ó ti wọ menopause. Ibi tí mo lọ rèé, ibi ìfìdí ẹ̀ múlẹ̀ pé agbára ń bẹ nínú Ọlọ́run. Ó ní ìwọ ni kò sọ tẹ́lẹ̀, mi ò ní bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ o, ìwọ ni kò sọ tẹ́lẹ̀. Ó ní kí ni kí n sọ? Verse 4, ó tún ní pé sọ tẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí. Ó sì ní pé ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Verse 5, báyìí ni Olúwa Ọlọ́run wí fún egungun wọ̀nyí, kíyèsí, èmi ò mú kí èémí wọnú yín wá, ẹ̀yin ó sì yè. Ibi tí mò ń lọ rèé.
Kí èémí.
Èémí.
Life.
Now, kò ń ṣe gbogbo tó bá ní structure ló ní life. Kò ń ṣe gbogbo ilé tó bá wà ló ní life. Kò ń ṣe gbogbo iṣẹ́ ibiṣẹ́ tí èèyàn ń lọ ló ní life. Kò ń ṣe gbogbo ohun téèyàn ń ṣe ló ní life. Torí tó bá ní life ló máa ń grow. In tó bá grow láyé máa ń celebrate. Ẹ rí i pé àwọn egungun wọ̀nyẹn, ẹ kóra yín jọ, ìyẹn ò sọ pé ẹ ti mẹ́. Èmi ò tí ì sí nínú yín. Lóòótọ́ ẹ ti kóra yín jọ, ẹ ti dúró bí wà àtọkọ rẹ ṣe dúró, bí wà àtìyàwó rẹ ṣe dúró, àmọ́ ṣé èémí ìyè ń bẹ ń bẹ? Torí ohun tí ò bá yè, ìdàkejì rẹ̀ ní òkú. Ṣẹṣẹ yẹn òkú, ṣọmọ yẹn òkú? Gbà mí gbọ́, kò sí tó kú tí ò lè yè. Ká ló ti kú ni ìrètí á tán, ká ló ti kú, ìrètí á pin. Ó yá, wo náà rẹ wò báyìí, sọ pé mo yè, sọ pé ilé mi yè, ìgbéyàwó mi yè, iṣẹ́ mi yè. Agbára ń bẹ lórí ahọ́n rẹ̀, ó lè sọ tẹ́lẹ̀. Má dúró kémi ó sọ, mo sì máa súre fún ọ. Àmọ́ kí n tó súre fún ọ, bẹ̀rẹ̀ sí ń declare. Ìtàn pè sọ tẹ́lẹ̀ náà pè prophesy. Ó ní sọ tẹ́lẹ̀. Lóòótọ́, tó bá wọ́n ní àjò Ezekiel yẹn, ẹ̀ pé wòlíì ni. Ó ń kábi kan ní Bíbélì lẹ́ni mẹ́ta yìí. Bíbélì sọ pé ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Táà ti jù bẹ́ẹ̀ lọ, á fẹsẹ̀ yín múlẹ̀. Láti lè gbọ́ Ọlọ́run gbọ́, á fi ẹsẹ̀ yín múlẹ̀. Now, ẹ gba wòlíì rẹ̀ gbọ́, ẹ̀yin ó sì ṣe rere. Wòlíì Ezekiel ní sọ̀rọ̀ bí ìsà. Ó sọ fún wọn pé ẹ̀mí Olúwa mú mi rìn, pé bó ti wù kó burú tó, a máa yè. Ó nílò láti gbàgbọ́ nú ọ̀rọ̀ rẹ̀ kán lè bá yè.
Lẹ́yìn ìran yẹn, kí ló ṣẹlẹ̀ sí Ezekiel?
Ẹ ṣe, ẹ já tẹ̀síwájú. Verse 5, báyìí ni Olúwa Ọlọ́run fún egungun wọ̀nyí, kíyèsí, èmi ò mú kí èémí wọ inú yín wá, ẹ̀yin ó sì yè. Verse 6, èmi ó sì fi iṣan sára yín. Ibi tí mo lọ rèé. Ẹ rí i pé kẹ bá wo ọ̀rọ̀ Ezekiel àtọlọ́run, kẹ bá wò dáadáa, stages ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wọlé ọkọ lónìí, ló fẹ́ bímọ lónìí, ló fẹ́ ra mọ́tò lónìí, ló fẹ́ ra lé lónìí. Ọ̀pọ̀ dá Amẹ́ríkà lónìí, ó fẹ́ ra lé lónìí, ó fẹ́ gba permanent lónìí. Ẹ rí i pé Ọlọ́run ní agbára gbogbo rẹ̀ láàrin ìṣẹ́jú àyá, ṣùgbọ́n ó mú ní ìpele sí ìpele. Nígbà míì, Ọlọ́run a máa fún wa ní ọ̀nà àbáyọ láti wo bá a ṣe ní sùúrù tó lẹ́sẹsẹ ń tẹ̀lé. Mo ń mú àwọn ẹ̀kọ́ tó wà nínú ìrìn àjò yìí jáde fún wa ni. Ọlọ́run á mọ̀mọ́ a máa jẹ́ kí àwòpọ̀ nílò nǹkan mẹ́rin, á fún ẹlẹ́yọ kan, áwọ̀ àtòkọ̀ sí, á fún oníkejì, áwọ̀ àtòkọ̀ sí. Ṣùgbọ́n ọ̀pọ̀ wa la fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin lẹ́ẹ̀kan náà.
Ojú máa ń kán wa gẹ́gẹ́ bí
Ojú máa ń kán wa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ezekiel mọ̀ pé Ọlọ́run ní sọ̀rọ̀. Ó gbọ́dọ̀ mọ̀ nígbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀, mo sọ kíní kan fẹ́ ẹnìkan, mo ní, "When God is ready, everything will be ready." Ọlọ́run ò tí ì dá sí lówó pé ah, mo ti 35, máa pàdé bọ̀dà Kúnlé, a máa court fún ọdún 3, máa 38, wọ́n á mú mi lọ lé wọn láàrin ọdún kan, máa 39, a máa prepare fún wedding wa, máa 40. Òun sọ̀rọ̀ bí ènìyàn ni.
Bọ́lọ́run bá ti ready, ọkọ yẹn máa ready. Bọ́kọ bá ti ready, lẹ́bí ẹ̀ máa ready. Bí ẹbí ẹ̀ ti ready ní ohun tó máa lò máa ready. Bóun tó máa ready, ẹ rí i pé òun lẹ́yìn tó sọ pé when God is ready, everything will be ready. Ẹnìkan gbọ́ mi, má sáré lálẹ́ ìmọ̀, má sáré lọ́sàn-án ìmọ̀, má sáré láàárọ̀ ìmọ̀. Padà sọ́dọ̀ ẹni tó lè fi èémí sínú rẹ̀, padà sọ́dọ̀ ẹni tó lè fi èémí sínú rẹ̀, padà sẹ́ni tó lè fi òǹtẹ̀ lu ìsọtẹ́lẹ̀ rẹ̀, padà sẹ́ni tó ní gbogbo agbára ní ayé àti ọ̀run lọ́wọ́, padà sí ẹni tó ní ọkàn ọba àti ìjòyè, padà sí ẹni tó lè darí tí ò sẹ́ni tó lè tarí ẹ̀. Fáàtì bẹ̀rẹ̀ sà, nígbà tí mo sì wò kíyèsí, verse 8 wọn, iṣan àti ẹran ara wá sí wọn, awọ sì bò wọ́n lókè, ṣùgbọ́n èémí kò sí nínú wọn. Wọ́n níṣan lára, wọ́n lẹ́ran lára, ṣùgbọ́n èémí kò sí nínú wọn. Bẹ́ẹ̀ la ṣe ń wo ẹlòmíì, èémí ò sí nínú ẹ̀.
Sí life.
Kò sí nínú ẹ̀, kò sínú marriage ẹ̀, kò sínú business ẹ̀. Lọ́kì tó pé níbi tí life bá wà ni growth máa ń wà. Níbi tí growth bá wà wọ́n ti máa celebrate èèyàn. Ẹ̀skíìsà, ọmọ tá a bí lẹ́yìn oṣù 6 tó kú, tí ò dàgbà, kò sí tàbí celebrate inú ẹ̀. Èyí tí ò tiẹ̀ kú gan tí ò dàgbà, kò sí tàbí celebrate inú ẹ̀. Now verse 9, nígbà náà ló sì wí fún mi pé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí èémí, sọtẹ́lẹ̀ sí mi fún èémí pé báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ èémí, wá láti igun mẹ́rẹ̀ẹ̀rin, sì mí sí òkú wọ̀nyí. Lọ́ọ̀kì sọ́lẹ̀ kẹyẹ pé níbi tí ò bá sí ìyè, òkú ni. Ó yá nìkan yè. Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pa láṣẹ fún mi, èémí náà sì wá sínú wọn, wọ́n sì yè, wọ́n sì dìde dúró ní ẹsẹ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ ni pé tí ò bá sí èémí, ò lè dá dúró. Olóòtú, ibi tí mò ń lọ ni pé Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ní ẹsẹ̀ 12. Nítorí náà mo sọ tẹ́lẹ̀, kó sì wí fún wọn pé báyìí ni Olúwa Ọlọ́run wí, kíyèsí, ẹ̀yin ènìyàn mi, èmi sí ibojì yín, èmi ó sì mú yín, àwọn ènìyàn mi, èmi ó sì mú kí ẹ dìde kúrò nínú ibojì. Now, ó fi yé wa pé Ọlọ́run kò gbàgbé wa. Paríparí ẹ̀, Ezekiel jẹ́ kó yé wa. Àti ìwọ, verse 16, ọmọ ènìyàn, mú igi kan, sì kọ̀wé sí lára fún Júdà àti fáwọn ọmọ Ísírẹ́lì ẹgbẹ́ rẹ̀. Sì mú igi mìíràn, sì kọ̀wé sí lára fún Jósẹ́fù, igi Éfírámù, àti fún gbogbo ilé Ísírẹ́lì ẹgbẹ́ rẹ̀. Now, ibi tí mo ń lọ rèé, Olúwa jẹ́ kó yé wọn pé òun lòun ní agbára, èmi mo yọ̀ǹda yín tó mo fi jà yìí.
Ogun jà Ísírẹ́lì.
Ogun jà wọ́n.
Ni ló bí ìran yìí.
Òun ló bí ìran yìí. Nígbà tí ìrètí ti pin, tí ò sí ọ̀nà àbáyọ mọ́, tí wọn ò gbà pé ìyè lè wà mọ́.
Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun wọn.
Wọ́n ti ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti pa gbogbo wọn. Bíbélì fi díẹ̀ múlẹ̀, ó nígbà tí èmi dénú wọn tán, ó ní sì wò ó, ó ní ogun ńláńlá ni wọ́n. Ibi tí mò ń lọ ni pé kò sí bó ti lè tóbi tó, tí ogun bá dé, á clear rẹ. Èmi mọ olówó tí ogun bá dé, olówó tó ti fi 30 ọdún, 40 ọdún kó ọrọ̀ jọ, tí ogun bá dé lọ́jọ́ kan, á sì gba gbogbo tó ní. Tó bá yẹ wá gbà tán yẹn, bí Ọlọ́run bá wá sọ tẹ́lẹ̀ bó ti sọ tẹ́lẹ̀ yìí, bó ti wù kó kán tó, bó ti wù kó gbẹ tó, bó ti wù kó wà nínú bojì tó, bó ti wù kó wà ní àfonífojì tó, bọ́lọ́run bá dé, gbogbo tó lọ á dé.
Bí èémí yìí ń bá dé sínú egun tó ti gbẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Egun tó gbẹ yẹn á yí padà.
Bẹ́ẹ̀ ni sà.
Á sọjí.
Bẹ́ẹ̀ ni sà.
Á dìde dúró.
Á dìde dúró.
Gbogbo ohun tó lè ti fa ìbànújẹ́ tàbí pé ìrètí ti pin. Ẹlòmíì wà tó yẹ kó ti ń retí ọmọ lọ́dún pípẹ́ sẹ́yìn.
Òun ni mo ṣe ń sọ nígbà tẹ́ ẹ béèrè.
Wọ́n sì gbà pé
kò ì parí. Ẹ sà, mo láwọn Bíbélì fi díẹ̀ múlẹ̀, ó ní nínú bojì máa ṣí. Bẹ́ẹ̀ nìkan bá náà ti gbọ́mọ rẹ lọ, wọ́n ti gbọ́kọ̀ rẹ wọnú bojì, wọ́n ti gbógo rẹ lọ. Èmi mú ẹni tó ní kọ́kọ́rọ́ bojì lọ́wọ́, ẹni tó ní ikú oró rẹ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ dà, ẹni tó máa sọ ẹgbọ́n mi sà. Àní Bíbélì fi díẹ̀ múlẹ̀ nígbà tó dé koríta kan nínú ìwé Sáàmù orí 24, Jésù ní ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹskísà, ó mọ tó sọ, tó ló mọ̀ pé wọ́n ní etí. Tá a bá ní etí, kò ní sọ fún wọn. Ẹ gbé sókè ilẹ̀kùn yín níbo a ní gbé? Ta ni ọ́? Àwa ò mọ̀ ọ́. Àmọ́ Júdà, àmọ́ Júdà, àmọ́ Júdà, àmọ́ dáadáa. Ó ní ara o, èmi ní Júdà o, èmi ní kìnìún ẹ̀yà Júdà. Àbà aláàmọ́ Jésè, ó lè dá padà. Èmi náà pè ní gbòǹgbò ìdílé ẹni tẹ́ ẹ dárúkọ. Ẹ má fi mí wí wọn rárá. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, èmi náà pè ní ọba ọ̀rọ̀ba.
Kí ọba àwọn ọba kó wọnú ilé wa. Ẹskíìsà, bó ti wù kéèyàn pẹ́nu bojì, bọ́ba àwọn ọba bá dé, ibojì á ṣí.
Ǹjẹ́ lẹ wá mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé egungun wọn ti gbẹ tipẹ́, wọ́n sì ti lo ìgbàgbọ́ títí, wọ́n ti sọtẹ́lẹ̀ títí, ṣe ló gbà pé àwọn ìsọtẹ́lẹ̀ wọn yẹn kò túrun kan lára ogun tí ń jà wọ́n. Egungun wọn tó gbẹ yẹn, wọ́n lo ìrètí títí, ìrètí wọn sì ń pin.
Olóòtú, mo lóore ọ̀fẹ́ láti rí ìpele oyún nígbà tí ìyàwó mi lóyún, tí ò dẹ̀ ń ṣe kan, tí ò ń ṣe méjì. Mo kíyèsí pé ìrora mo lóyún ó kéré sí ìrora ìrọbí. Ìrora ìrọbí ó máa ń pọ̀, ṣùgbọ́n òun ní ìpele fún ìtura. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nígbà tí ìrora bá le ni wọn ò mọ̀ pé ìtura fẹ́ dé. Ibẹ̀ náà ti máa ń give up.
Ìgbà yẹn ní ń dàbí pé ẹ̀mí fẹ́ pin.
Ibẹ̀ náà ti máa ń give up.
Ìgbà yẹn ló ń dàbí pé ṣé kò tán báyìí?
Ṣùgbọ́n ṣe mọ̀ pé kẹ́ bá wo ilé ìwòsàn, àwọn dókítà ní push, push, mummy push, daddy push. Kò ń ṣe gbogbo ilẹ̀kùn ló ní kọ́kọ́rọ́. Ìmí wọn kàn pàdé mọ́ ẹni tó bá push, ó máa ṣí. Kò ń ṣe gbogbo ilẹ̀kùn ló tì lẹ́yìn, ìwọ kàn push, ó máa ṣí. Torí pé orí tán pàdé lẹ̀rù ṣe ń bà ẹ́ pé kò lè ṣí fún ọ, ìwọ kàn push, ó máa ṣí.
Kódà àwọn èèyàn tí wọ́n ti wá push push, táwọn wò pé ohun tí wòlíì yìí ń sọ yìí, èmi náà Àwọn náà ti ṣe é, kí ni tẹ́ sọ fún wọn?
A ti ṣe é. Ẹ ṣe. Ohun tí mo ní fún ọ rèé, ó ti sa ipá rẹ. Orin kan tá a kọ ní ọ̀dọ̀ wa ní Sunday: Olúwa wá ṣe bí Olúwa, Olúwa wá ṣe bí Olúwa, ènìyàn ti ṣe bí ènìyàn, ṣe bí Olúwa. Nínú ìkóríta tó bá dé, jọ̀wọ́ rẹ̀ fún Ọlọ́run. Olùkọ́ tí mo fẹ́ràn tó máa ń kọ, olóòtú, orin yẹn ní: tètè ṣe bàbá, tètè ṣe, torí pé bí ilé rí bá pẹ́, ó lè mọ̀ọ́kàn mi ṣá kó lọ. Mo ń kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Tètè ṣe bàbá, tètè ṣe, torí bí ilé rí bá pẹ́ o, ó lè mọ̀ọ́kàn mi ṣá kó lọ. Jẹ́ kọ́ lẹ́ẹ̀kan sí: tètè ṣe bàbá, tètè ṣe, bí ilé rí bá pẹ́, ó lè mọ̀ọ́kàn mi ṣá kó lọ. Mo wá ń dá ẹ padà sí ẹni tó ń jí Ọlọ́run olọ́dọ̀ rẹ̀ ló wà, ilé tí gbóǹgbáròyé ni. Àní nígbà tí mo ka ìwé Sáàmù orí ìkíní, Sámúẹ́lì kíní orí ìkíní, ẹsẹ̀ 6, ó ní pé orogún rẹ̀ á sì máa mú bínú gidigidi torí Olúwa ṣe nínú. Nígbà dé verse 19, ó ní Olúwa sì rántí rẹ̀.
Ẹni tí Olúwa ṣe nínú yẹn, èèyàn burúkú ni.
Èèyàn burúkú kọ́. Ẹ lọ ka ìtàn yẹn. Nígbà míì
Kò gbọ́ tó Olúwa.
Ní ẹ̀sà ṣẹ́ni, nígbà míì Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fi àyè gba ogun kógo lè tibẹ̀ jáde. Ọ̀pọ̀ wa la ń rò pé bí àwọn ti tán. Èmi máa sọ kíní kan, ó dìgbà tó bá wọnú sàréè.
Olúwa, ẹni tó Olúwa ṣe nínú yẹn, àjọṣe wo ní ń bẹ láàrin wọn àtọlọ́hun?
Ọlọ́run fẹ́ ti pasẹ̀ rẹ̀ mí ayé ni.
Ta ló ń tọ̀hún?
Anna ni. Ó sì mọ̀ pé ẹ̀sà tẹ́ bá wò dáadáa, kò sẹ́ni tó tàn tí ò ní tàn. Ẹni bá máa tàn gbọ́dọ̀ ní tàn. Kí ló fi ṣẹ̀rí?
Ìtàn ni.
Ìtàn ló fi ṣẹ̀rí, torí inú ìpele títàn rẹ ló ti lè sọ ìtàn rẹ. Tó o bá tàn láì ní ìtàn, ò ní pẹ́ tán. Ìtàn ló máa ń jẹ́ irú èmi máa ń sọ fáwọn èèyàn dáadáa. Èmi nìkan ni ìyá mi bí, ṣùgbọ́n èmi máa sọ fáwọn èèyàn pé ọmọ kan tó ń pè ní children ló kọ mi, ọmọ ẹyọ kan tó ń pè ní children. Ìyá mi sọ fún mi, kò ṣe wọ́n ní wọ́n pé ìtàn tí wọ́n gbé èèyàn mọ̀ ni. Ìyá mi sọ pé gbogbo ìgbà lòun máa ń sunkún lé oyún mi torí oyún afiniṣẹ̀sán ni. Bẹ́ẹ̀ ni sà, kò sí nípa fẹ́ bò ń bẹ̀. Afiniṣẹ̀sí oyún nìwọ oyún yìí. Gbogbo tí ń bá lò tó fi lọ ló fi lọ. Gbogbo tó fi ní dúró Lófin ní dúró. Ẹ wá wo ìtàn ayé tèmi. Ẹskíìsà mọ́ì mi, ẹ jẹ́ ló bó ṣe máa ń sọ fún dáadáa, màá ní mọ́ì mi, mọ́ì mi gboyún ni. So okay, now ẹ gbọ́, nígbà tí ìyá mi gboyún, tí oyún ẹ̀sìn bírú wa yìí, ṣáírú wa yìí wá lè rí ẹnìkan tó gboyún ká má fi ayé wa wàásù fún, torí kì í ṣe Bíbélì mọ́, yìí tá a là kọjá ní ẹ̀rí tiwa. Lẹ́yìn tí ìyá mi sì bí mi, kò bí nǹkan kan mọ́ dòní, kò gbọ́ pa, kò gbọ́ pó. Nígbà míì bọ́lá bá ṣe design ayé wa kì í yé wa. Ẹ wo ayé tèmi, bọ́lá ṣe design yẹn, èmi nìkan ni ìyá mi bí, oyún ẹ̀sìn sì lóyún mi.
Oyún ẹ̀sìn gan, oyún bóyá by mistake ní ká sọ.
Ẹ mistake náà lẹ̀sìn.
Torí pé ilẹ̀ Yorùbá, a máa ń gbà pé kò dáa kéèyàn ó déédéé lóyún láì tí ì ṣègbéyàwó.
Ẹ̀hún náà lóyún ẹ̀sìn, oyún kò sì tó ní, wọ́n sì ní, wọ́n sì ní, wọ́n sì bí mẹ́. Èmi sì rèé lónìí, mo wá ti wọ ayé mi débi pé kò sí ogun tó kà mí láyà, torí pé ogun tí mo jà tí mo fi yè, èmi ni mo mọ̀ ọ́. Kò sí ogun tó kà mí láyà, kò sẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ báyìí pé òun lóyún ẹ̀sìn kí mọ́ mi sọ fún pé èmi rè, èmi ni senior colleague rẹ̀. Ṣe bóyún ẹ̀sìn ló bímọ ògo? Àná rẹ̀ ò mátà, ọjọ́ tí àánú bá dé lànà máa ń tán. Ẹgbẹ́ gbọ́dọ̀ máa sá fún àná kó lè pàdé àánú. Jẹ́ kí àná rẹ tán, torí àánú rẹ ti dé. Bẹ́ẹ̀ ni sà.
Now, Anna tí wọ́n ṣe nínú yìí, ẹni tó jẹ́ bí ìránṣẹ́ rẹ̀, ó máa ń fi ṣẹ̀sín.
Ìránṣẹ́ rẹ̀ kọ́, orogún rẹ̀ ni.
Orogún rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo tún ń gbé sí orogún rẹ̀ máa ń fi ṣẹ̀sín.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tó wá yá, Ọlọ́run rántí ẹ̀.
Ọlọ́run rántí ẹ̀. Máa sọ àṣírí kan tó wà bẹ́ẹ̀ fún yín sà.
Ọlọ́run ti gbàgbé ẹ̀ tẹ́lẹ̀ ni.
Máa sọ àṣírí kan fún yín bẹ́ẹ̀. Nígbà tó dé Ṣílò, Bíbélì sọ wípé ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni wòlíì Élì jáde rí a, ta ni wo obìnrin ọlọ́tí? Gbogbo yẹn ti lọ lé tán, ọtí rẹ̀ jẹ́ kó sí bálabàla. Ah, ó ní Olúwa mi, àṣírí kan wà bẹ́ẹ̀, ó yẹ kó gbarata pé ta ni yín gan, mò ń tú ọkàn mi pa Ọlọ́run ẹ̀dá yín fi mí ṣẹ̀sín. Olúwa mi, kò rí bẹ́ẹ̀, èmi ni ìránṣẹ́bìnrin rẹ ní ẹ̀gàn tá a ti gbàgbé, èmi ń sọ ohun tí wọ́n fún Ọlọ́run. Ibẹ̀ ni wòlíì ti sọ wípé kó rí fún ọ gẹ́gẹ́ bí n tó fẹ́. Ẹskísà, kì í ṣe pé tó bá mo jẹ́ wòlíì, mo ṣe rìsáàchì, mo discover dáadáa pé ọ̀pọ̀ ogun ló nílò ìsọtẹ́lẹ̀ wòlíì. Ẹ wọ Ezekiel tá a sọ yìí pé ó yá lọ bímọ, má sọ pé bọ́n ṣe máa ń sọ nìyẹn, irọ́, wọ́n ní lọ bímọ, mò ń lọ bímọ. Ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ tá a sọ, àṣẹ ni. Ó nígbà tó bá nígbàgbọ́ kó tó ṣẹ. Ọ̀pọ̀ wa láti gbàgbé pé ń pè ní agbára tó ń bẹnu ọ̀rọ̀. Ezekiel ló ní sọ tẹ́lẹ̀, kò sọ pé kí n lọ wẹ̀wẹ̀ odò, kò ní lọ pàgbòpàgbò tán, ó ní lọ sọ tẹ́lẹ̀. Ó túmọ̀ sí pé níwọ̀n tí mo sì lè sọ, ó sì lè ṣẹlẹ̀. Mi mẹ́ tó ń wò mí, bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ rẹ jó. Má sọ pé bá ṣe máa sọ nìyẹn, gbé jó, gbé ọmọ yẹn jó, gbé, ó yá gbé pọ̀n, ó yá wò lẹ́yìn, rẹ́rìn sí i. Tó o bá nígbàgbọ́, yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. Ìsọtẹ́lẹ̀ báà mi yẹn náà kí Adéjàde Adébóyè ẹ dáadé adé, there is somebody here today and my daddy just told me. A sì máa ṣẹlẹ̀ torí pé ìgbàgbọ́ yẹn rú sókè. Ẹskísà, ẹskísà wà bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sí tí mo lè sọ, bí ìgbàgbọ́ yóò bá ti rú sókè, kò lè ṣẹ. Ah, Jésù nídìí ẹ̀sà, Jésù nídìí consent ọkùnrin yẹn. Ó rọ Jésù lọ́rùn láti ní o fẹ́ o, o fẹ́ o, bí àkété rẹ, ṣùgbọ́n ó nídìí consent yẹ, bí èmi náà ṣe nídìí consent yẹn ni tó ń wò mí. Ẹ tí gẹ̀ẹ́tì mi sà. Ó ní wá, mo rí pé o ti pẹ́ ń bí, ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dábí? Ẹ ti rí connection yẹn.
Ṣé ó máa wù ẹ́ pé ká mú ẹ?
Ṣé o fẹ́ torí consent yẹn matter? Bá ṣe máa sọ nìyẹn, ò fún wa consent nìyẹn. Ǹjẹ́ wọn lọ́mọdé dáadáa rí? Ó ní ẹ èmi kò ní ẹni nígbà tí áńgẹ́lì bá ti dìgbà sọ̀kalẹ̀ rú omi, mi ò lẹ́ni tó lè tì mí. Mo máa ń sọ dáadáa pé tó o bá ti ní ẹni, wàá pẹ́ lórí ẹni. Ó nídìí, Jésù nídìí consent yẹ. Ó ní ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dá?
Ṣẹ́rí, there is always a connection for promotion. Tó o bá ti connect, o ò lè gbà kínní yẹn. Ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dábí? Mo need the consent yẹn, mo lè ṣe é, àmọ́ consent yẹn matter. Òun ni mo yẹ gbọ́dọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà láàkì rí link yẹn. Wòlíì ní mọ̀wọ́rì ní tó fẹ́, ọ̀run ti ṣe. Ní ọjọ́ yẹn, ó sì délé, Ẹlikánà sì mú aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀. Ìmọ̀fẹ́ dáhùn ìbéèrè yín pé ṣé Olúwa gbàgbé rẹ̀ ni? Ẹskíìsà, bó o bá complain, Ọlọ́run lè má sọ̀rọ̀ mọ́.
So Ọlọ́run kan pa ti sọ.
Akọ̀wé tó ké ó wà comfortable pẹ̀lú tó ń là kọjá ni. Ó á wà wò pé ó pín ẹni, ó rú ẹ lọ́rùn ni. Òun ló fi gbọdọ̀ dákẹ́. A closed mouth is a closed destiny.
Nígbà Jésù ń bi ẹni tí ó sí tó ní pírọ́blẹ́mù létí odò wípé ṣó fẹ́ káwọn mú lára dá, ìyẹn ń fún ní excuse ìdí tí ara ẹ̀ ò fi ṣe tí ìyá.
Ó ní ẹgbọ́n sà, ǹjẹ́ o fẹ́, ẹjẹ́ fi hàn yín. Ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dá? Ó wá ní èmi kò ní ẹni. Ó ń ṣàlàyé ìdí. Ìyàtọ̀ wà nínú mi ò fẹ́. Lẹ́yìn nǹkan wọ̀nyí, àjọ àwọn ojú kan kò Jésù kò sí Jerúsálẹ́mù. Adágún omi kan sì wà ní Jerúsálẹ́mù. Ẹ jẹ́ lọ verse 5. Ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tó wà ní àìlera rẹ̀ ní ọdún 38. Bí Jésù ti rí ìdùbúlẹ̀ tí ó sì mọ̀ pé ó pé ó ti wà ńbẹ̀, ó fún pé ìwọ fẹ́ ká mú ọ lára dá bí? Ọkùnrin wá dáhùn, abìnrin tó dáhùn wípé ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún. Ó túmọ̀ sí pé mo fẹ́ ohun tó ń sọ, ṣùgbọ́n mi ò lè rí i torí bí mo ṣe lè rí ò lè work.
Ọ̀nà kan lòún mọ̀
Ọ̀nà kan tára fi lè yá òun ní omi yìí, òun kò sì ní ẹni tó lè help òun débẹ̀. Ó túmọ̀ sí pé jíjókòó mi síbí kí n lè rí solution ni mi ìwà ṣeré fún ọdún 38 years. Bí Jésù ò bá dẹ̀ lọ́jọ́ yẹn, á ka 39, á ka 40, á ka 41, á ka 42, á ka 43, á máa kadún torí pé òun ti pàdé Jésù.
Ìgbàgbọ́ ẹ̀ ni pé bí ọkùnrin ṣe lè ràn òun lọ́wọ́ ni pé
kó dúró ti òun tí áńgẹ́lì fi máa rú omi.
tí tó
Kò mọ̀ pé bọ́lọ̀ ń bá ti dé, gbogbo nǹkan máa dé.
Tó túmọ̀ sí pé àwọn ìyanu tí wọ́n ń ṣẹlẹ̀ sẹ́dá láyé lọ́pọ̀ ìgbà kì í ṣe tí èèyàn ti ronú nípa ẹ̀ retí pé báyìí ni yóò ṣe wá.
Excuse sir, n tán pè ní miracle ò ṣe explain. Tó bá ti lè explain ẹ̀, kì í ṣe ìyanu. Ẹ sà, n tán pè ní miracle kò ṣe explain sà. Tó bá ti lè explain ẹ̀, kì í ṣe ìyanu. Ẹ̀ tán pè ní ìyanu ni n tó máa yà ẹ́ lẹ́nu, wàá kọ̀ lanu ni ò lè ṣàlàyé bó ló ṣe ṣẹlẹ̀, kò lè yí ọ. Mo ti 59, mo mọ̀ tó ti lóyún, kò lè yí ọ. Mo ti wá ti gbàgbé mi síbí, mo dẹ̀ padà make ẹ̀, kò lè yí ọ. Tó bá ti yí ọ, kì í ṣe ìyanu.
Bí orin Tọ́pẹ́ Àlàbí kan nù, mo rí ìyanu ooo
ìyanu.
Ó dà, nígbẹ̀yìn gbẹ̀yìn, kí ni Jésù wá ṣe fún ọkùnrin yẹn?
Bíbélì sọ ọ́ fìdí ẹ̀ múlẹ̀, Jésù sì wí pé dìde. Ó túmọ̀ sí pé orí ẹni ló wà, orí ẹni ló wà. Dìde, ó yá, gbé àkéte rẹ kí o sì máa rìn. Dìde, mi ò bẹ́ ẹ lẹ́jọ́. Dìde, gbàgbé process. Dìde, gbàgbé procedure. Dìde. Ọmọ mi obìnrin kan, ìkọ́nà àwọn akọrin wa ni nínú ìjọ yìí, ó wà lọ sí London last year. Bàbá wa dé London, kó tó lọ sí London yẹn, ìwé ẹ̀ ti fẹ́ parí, visa ẹ̀ ti fẹ́ tán, ó kù bí oṣù mélòó kan. Ó bá ríṣẹ́. Nígbà tó ríṣẹ́, àwọn tó wá jọ ń wàwé tó fi máa Ní London.
Ríṣẹ́ Nàìjíríà wa yìí.
Ó ti dé London, but oṣù bíi 6 ló kù fún un. So ó wá ríṣẹ́ tó ń ṣe lọ́hùn, àwọn bíi méje lórí ẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ tó pé ìwé náà ti due. Wọ́n wá ní iléeṣẹ́ yẹn ní agbára àti fún wọn ní ìwé kan tó lè jẹ́ kán lò bí ọdún 2 sí i. Òun dẹ̀ ló débẹ̀yìn gbogbo àwọn tó bá ń bẹ̀. Ṣùgbọ́n ọkùnrin kọ́kọ́ déédéé wo tó jẹ́ ọ̀gá rẹ̀, ó lóun kò fẹ́ràn bó ti máa ń rẹ́rìn, òun kò fẹ́ràn bó ti máa ń rìn, nítorí ẹ̀rín tó máa ń rìn, ìwọ ni number one tá a máa fún nìwé. Ṣẹ́ẹ̀rì sà, ẹ gbọ́, ọ̀rẹ́ mi kan wà lamẹ́ríkà, òun tiẹ̀ máa ń wo, ó máa wo program yìí dáadáa. Ọ̀rẹ́ mi ni, ó máa wo program dáadáa, á máa wò mí báyìí.
A jọ lọ sí secondary school ni, a jọ ṣèwé ni. Nígbà tá a lọ secondary school yẹn, ó jẹ́ tọ́lọ́run dá tó ní ọ̀yàn púpọ̀, so a máa fi ń bú.
Ọkùnrin?
Obìnrin. So a máa fi ń bú ni. Omi tó wá ṣe dé, àwa kábàáyì, àwa kábàáyì, torí ó ti dìtìjú fún àwa kábàáyì. Ọjọ́ kan mo bá dé ní l'Amẹ́ríkà, ìwọ rẹ̀ gbọ́dọ̀ ní Amẹ́ríkà. Ó ní òun lọ sí ẹ́mbásì torí pé òun náà gboyún. Bó ṣe wá dé ẹ́mbásì, ẹni tó máa ṣe interview fún ó wá jẹ́ òyìnbó, òun ò ní nǹkan kan gbàyà.
Ah, obìnrin sì lòun náà.
Obìnrin sì lòun náà. Ó ní, What is this? Natural or artificial?" Ó ní natural ni. Ẹ dákun, ìtí fi ṣe sílẹ̀ fi ṣe ní sùúrù, ọlọ́dún fún akiri. Wow!
Tí ò sì nítumọ̀ ní wọ́n, nǹkan tí ò sì nítumọ̀ nígbà míì ni wọ́n
Àmínú òfo ló ti máa ń mògò jáde.
Ní wọ́n jọ àwọn yẹn lójú.
Ìwọ ló ní olóhùn lòun ní káyàyàyàyà, mo like ẹ, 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 mo like ẹ.
Bó ṣe jẹ́ ló ń tẹnu.
Ìtàn fi bú ọ, ó lè lò. Ìtàn fi bú ọ, ó lè lò. Ìtàn fi kàn ín lábùkù, ó lè lò. Ọmọ tí ń pa ẹ́ lẹ́kún yẹn, ó lè lò. Ó lè lò. Wọ́n lè kàwé, ó lè fi ṣe ọwọ́ gbé ọ dìde. Wọ́n lè mọ̀yàn, ó lè fi ṣe ọwọ́ gbé ọ dìde. Wọ́n lè léèyàn, ó lè fi ṣe ọwọ́ gbé ọ dìde. Èmi rí ẹni tí ò ríran tó ń sọ fáwọn tó ríran. Mo rẹ́ni tí ò rìn tó ń sọ fáwọn tó ń rìn.
Tí ò lẹ́sẹ̀.
Mo lẹ́ni tí ò kàwé tó ń gba àwọn masters síṣẹ́. Bọ́lọ́run bá dé, gbogbo nǹkan máa dé.
Ah, ó máa ń wùyàn kéèyàn jẹran kó pẹ́ lẹ́nu òfòànà fún ní ìjẹ́. Màá fẹ́ kẹ́ ẹ súre fún àwọn tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ bí wọ́n ṣe lè rí yín bá sọ̀rọ̀. Àìbá máa lè rẹ́ nìkan tó fẹ́ béèrè àwọn ìbéèrè kan tí mi ò béèrè.
Ẹ ṣe, èmi náà bí ọ, ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dábí? Ṣé o fẹ́ bímọ? Ṣé o fẹ́ san gbèsè yẹn? Ṣé o fẹ́ padà dìde? Ṣé o fẹ́ fọhùn lókè? Ṣé o fẹ́ jẹun ọmọ? Ṣé wọn náà fẹ́ fọhùn ní gíga? Mo béèrè lọ́wọ́ rẹ, mo sọ àsọtẹ́lẹ̀ bí ikọ̀ Olódùmarè, mo lo àṣẹ mọ́jẹ̀mú ìpè. Tó o bá lè ṣàmì, gbogbo tó pa ẹ́ lẹ́kún tó fi wo prógráàmù yìí lónìí, Ọlọ́run sọ di ayọ̀ fún ọ. Nígbà tí màá padà gbúrò rẹ, ẹ̀rí ló máa ní. Gbọ́ àṣẹ ilé yìí o, kì í ṣe ọ̀rọ̀ lásán, ó ti jáde, ó ti di àṣẹ. Bó ṣe ń di àṣẹ, ó di èdìdí. Bó ṣe ń di èdìdí, ó di májẹ̀mú. Gbogbo ohun tó fẹ́ kí ọ̀run ó ṣe fún ọ tí ìdádúró wà fún, èmi sọ bí wòlíì Ọlọ́run, ọ̀run sọ di ẹ̀rí fún ọ. Àánú kò fọhùn fún ọ, bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Nọ́mbà mi rèé, kò yí padà: 08035061399. Gbọ́ lẹ́ẹ̀kan sí o, 08035061399. O lè text mi, WhatsApp call, line kan ṣoṣo yẹn náà ni 08035061399.
Kò ní jù bá lọ fún tàkó yìí. Mo gbà wípé ó ti ṣayé ẹnìkan láǹfààní tó gbọ́ ètò yìí lónìí. Oore tó dẹ̀ ṣe fún ayé rẹ̀ kò ní dìbàjẹ́. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ó tún dìgbà kan náà, á fayọ̀ pàdé o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyọ̀sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyọ̀sí.
Times tèmi kò ì mọ Ọlọ́run, èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ, àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun, ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o, àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bàbá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bàbá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi.